Gbé ọ̀gá fún àánú ìwọ Ọlọ́run ní àárọ̀ yìí. A yìn lógo fún ọwọ́ agbára rẹ. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. A gbójú wa sókè sí ọ. A gbé ọ̀gá fún ohun tó ń ṣe. A dúpẹ́ fún ohun tó tún ṣe lónìí. Ẹni mímọ́ Ísírẹ́lì gba ọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Bàbá, ìwọ la tọ̀ wá. Jẹ́ ká rí ọ, bàbá. Nawọ́ agbára rẹ jáde. Let every life be touched. Let every life be blessed. Ní ìparí ohun gbogbo, a ó yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún wa láàárọ̀ yìí. Let's thank Him for that grace that we have received from the Lord. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa, ní ọ̀nà wa gbogbo, lórí iṣẹ́ wa. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. We are here to lift our voice before you. We are here to thank you, Lord, for your grace, of your love towards us. Àwa dúpẹ́ oore ìwọ Ọlọ́run nínú ayé wa. We are here to worship you. Ìwọ la gbéga, ìwọ la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's lift our voice before Jehovah God. Ẹ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run láàárọ̀ yìí fún oore rẹ̀ lórí ayé wa, fún àánú rẹ̀ tó pọ̀ jọjọ lórí ilé, lórí ẹbí, lórí ayé ọmọ gbogbo. Somebody lift a voice and just begin to bless him. Ẹnìkan gbóhùn rẹ̀ sókè kó o yìn ín láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí iṣẹ́ wa, oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ilé wa, oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé ọmọ gbogbo. Olúwa ó ṣeun. Ọlọ́run ó ṣé láàárọ̀ yìí. Ọlọ́run ṣé fún oore ọ̀fẹ́. Ọlọ́run ṣé fún àánú. Ọlọ́run ṣé fún ìbùkún. We thank you, God. I appreciate you, God. Mo gbé ọ ga, bàbá, fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Let's begin to thank him and give that praise to him. Ẹ ká gbóhùn wa sókè fún Ọlọ́run, fún ohun tó ń ṣe, fún oore rẹ̀ lórí ayé wa, fún oore rẹ̀ lórí ilé wa, fún oore rẹ̀ lórí ayé wa, fún oore rẹ̀ lórí iṣẹ́ wa, fún oore rẹ̀ ní ọ̀nà rẹ̀, ọ̀nà wa gbogbo. Let's lift our voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè. Ká yìn tó pọ̀ nípa tágbára yìí o. Ká yìn alágbára jùlọ yìí. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we praise your name. Ọlọ́run, a yìn ọ́ fún orúkọ rẹ. Ọlọ́run, a yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ. Ọlọ́run, a yìn ọ́ fún agbára rẹ. We thank you, Jehovah God. A gbé ọ ga, a gbé ọ ga. A yìn ọ́ lógo, a fọpẹ́ fún ọ. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún àánú. A yìn ọ́ fún orúkọ rẹ nínú ayé wa. Lord Jehovah God, we thank you. Excellent Jehovah God, we honor you. Almighty God, we worship you. A yìn ọ́ fún oore rẹ. A yìn ọ́ fún agbára rẹ. Let's begin to thank him. Let's begin to worship him. Let's begin to adore him. Let's begin to honor him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa yìí o. Lọ́nà wa gbogbo pé Jésù ṣe. Mo wá dá ọpẹ́ padà fún ọ láàárọ̀ yìí. I'm here to thank you this morning. I'm here to bless your name. Mo wá yìn ọ́ fún oore ọ̀fẹ́ ni. Mo wá yìn ọ́ fún ìbùkún rẹ. Mo wá yìn ọ́ fún orúkọ rẹ. Let's thank him. Give honor that is due to him. Ẹ ká gbéga fún oore ọ̀fẹ́. Ẹ ká gbéga fún ìbùkún. Ẹ ká gbéga fún orúkọ rẹ̀ nínú ayé wa. Let's say to him, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ìwọ la gbéga ní àárọ̀ yìí. Ìwọ la dá gbogbo ọpẹ́ padà fún. Ìwọ ló ní gbogbo ògo lórí ayé wa. We thank you, God. We worship Jehovah God. A dúpẹ́, a yìn ọ́, a dúpẹ́ fún oore ọ̀fẹ́. Let's lift our voice. Ọpẹ́ ò kí ń pọ̀ jù níwájú Ọlọ́run. So thank him for all that he has done. Ẹ ká dúpẹ́ fún ohun tó ti ṣe o, and all that he is going to do again. Fún ohun tí ó tún ṣe nínú ayé wa láàárọ̀ yìí, nínú ayé rẹ, nínú ayé mi. Let's lift our voice.
And give that praise to him. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, o ṣé o. Ọlọ́run, mo yìn ọ́. I'm here to thank you, God. Mo wá gbé ọ ga ni o. I'm here to worship you, Jehovah God. Mo wá yìn ọ́. Mo wá gbé ọ ga. I'm here to bless your name. Mo wá fi ògo fún orúkọ rẹ ní. Thank him. Somebody lift a voice and bless the King. Gbóhùn rẹ sókè kó o yin Ọlọ́run. Thank him for the great love of God. Fún àánú Ọlọ́run nínú ayé wa. Fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ilé wa. Fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé ọmọ gbogbo. Lord, I thank you. Mo wá yìn ọ́ lógo ni o. Olúwa, mo wá gbé ọ ga ni o. Lord, I worship you. Mo wá dúpẹ́ fún oore rẹ fún ayé wa. I'm here to worship you. I'm here to exalt you. I'm here to magnify your name. Dúpẹ́, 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 dúpẹ́. Olúwa o ṣeun. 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 Olùgbàlà o ṣeun. Olùgbàlà o ṣeun. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo gbé ọ ga. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Thank him for his love. Dúpẹ́ fún ìfẹ́ rẹ̀. Thank him for his grace. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Thank him for his power. Dúpẹ́ fún agbára rẹ̀. Thank him for his blessing. Dúpẹ́ fún ìbùkún rẹ̀. Thank him for his salvation. Thank him. Dúpẹ́ fún ìgbàlà rẹ̀. Thank him for everything. Ní gbogbo ọ̀nà tó ti dára fún ayé wa. Ọlọ́run, mo dúpẹ́ pé ó dára sí mi o. Lórí ayé àwọn ọmọ gbogbo. Lórí iṣẹ́. Lórí ọ̀nà gbogbo. Ẹ o, thank him, give him praise fún ìdásí. O ṣé, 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 o ṣé. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. I'm here to worship you. Mo wá dá ògo padà fún ọ ni. I'm here to bless your name. Mo wá yìn ọ́ lógo ni. I'm here to worship you. Mo wá dúpẹ́ oore ni. Mo wá dúpẹ́ oore rẹ̀. Ìkàbàyàbàyàbà. Lozinto kelemeshada. Lakarushe kelia. Mo wá gbé ọ ga ní bàbá. I'm here to worship you. Mo wá fi ọpẹ́ padà fún ìwọ Ọlọ́run. Ìwọ olórí ayé ńlá. Ìwọ Ọlọ́run ńlá. Ọlọ́gbọ̀gbọ̀rọ̀. Ẹ ọba tí ń gbà wá lọ́wọ́ ewu gbogbo. Thank him. Show the appreciation heart. Show the appreciation heart. Fi ọkàn rẹ yìn. Jésù ṣé o, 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 Jésù ṣé o. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí ìwọ lọ́ba. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà, dúpẹ́. Mo gbé ọ ga torí ìwọ lọ́ba. A gbé ọ ga, mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà, dúpẹ́ sẹ́. Mo gbé ọ ga torí ìwọ lọ́ba. A gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí ìwọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí ìwọ. Òun lọ́ba àwọn ọba ńlá. A gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Mo gbé ọ ga torí ìwọ. Òun lọ́ba.
Ayérayé, ó gbé ọ̀gá, ìwọ Mẹ́sáyà, ó gbé ọ̀gá, torí wá lọ́ba. Dúpẹ́ fún ọba àwọn ọba. Dúpẹ́ ọba tó pọ̀ nípa tagbára. Jésù ṣé o. Jésù ṣé o fún oore ọ̀fẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run á yìn ọ́. Jésù á gbé ọ̀gá, kábíyèsí á gbé ọ̀gá. Thank him. Ọlọ́run, Ọlọ́run ó ṣé o. Jésù ṣé o, ṣé o, ṣé o. Jésù ṣé o, á yìn ọ́. Lift your voice and bless him. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Gbígbé Olúwa ga, ó tóbi. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 gbólúwa ga. Gbéga, gbéga, ó tóbi o. Olúwa ga, ó tóbi. Kábíyèsí ńlá bàbá mi. Ó tóbi. Olórí ọ̀fẹ́, aláàánú ńlá. Ọba ayérayé o, Ọlọ́run mi ni. Bóyá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ sẹ́. Ọba tó ṣàánú fún ọ̀nà rẹ gbogbo. Ọba tó ṣàánú ayé rẹ ni mò ń sọ. Ó tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè sẹ́. Ọba tí ò jẹ́ kí ojú oorun rẹ kó dojú ikú. Ọba tí ò jẹ́ kí ìpinnu Sátánì kó ṣẹnu ayé rẹ ni mò ń wí. Gbogbo Olúwa ga, ó tóbi, ó tóbi jù. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi, ẹlẹ́dàá rẹ ni. Ó tóbi. Ẹ bá mi gbéga, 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 ó tóbi o. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ. Ó ní gbogbo ògo yẹ fún Ọlọ́run. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Òní ló ní gbogbo ọlá. Ìwọ nìkan lọ. Ẹ júbà rẹ̀ sá. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi wólẹ̀ fún Olódùmarè. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Aláàánú ńlá, olórí ọ̀fẹ́. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Olórí ọ̀fẹ́. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Abániṣe. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Bàbá ẹ wólẹ̀ fún. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Kábíyèsí alágbára, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù tó pọ̀ nípa tagbára yìí. Jésù ṣé o. Ọlọ́run ó ṣeun o. We thank you. We give you praise. We honor your name. We worship you. Kábíyèsí o ṣé o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Máa fi àfihàn. Máa fi yìn.
Máa fi yìn fún Jésù. Ó béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbogbo owó kò gbòbí. Ó yẹ ń bá fún lówó sá. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Máa fi yìn, máa fi yìn, máa fi òfò Olódùmarè. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbogbo gbogbo mi ó yẹ ń bá fún lówó sá. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn f'Olódùmarè o. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbogbo owó kò gbòbí, ó yẹ ń bá fún lówó sá. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Thank him, lift your voice and bless him. Jésù ṣé o. Thank him, lift your voice and bless his holy name. We thank you this morning, O God. Aláàánú wa ó mà ṣe o. Thank you, Lord. Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba ayérayé, we worship you. Agbanilágbàtàn, we say thank you. Akó ènìyàn lọ́wọ́ ewu, we bless your name. Thank you, Lord, that you're always there for us. Dúpẹ́ torí pé ó wà ń bẹ̀ fún ọ. He always there for our life. Kí ni fi san oore? Jésù olóore o. Olóore. Mo ní Jésù olóore. Olóore. Dúpẹ́, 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 olóore ńlá. Oore rẹ̀ pọ̀ lórí mi o. Olóore. Àánú rẹ̀ pọ̀ lórí iṣẹ́ wa o. Olóore. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣeun. I thank you. Thank him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú Ọlọ́run yìí ó dúró láéláé lórí ayé wa. Bless his holy name. Thank him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa torí pé ó ṣeun. Thank him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Thank him. Worship him. Psalm 50 verse 1 says, "Praise ye the Lord. Praise God in his sanctuary. Praise him in the firmament of his power." If you thank him for all that he has done for us. He said, praise him for his mighty act, praise him according to his excellent greatness. He said we should praise God according to the excellence of God's greatness in our life. He said, praise him with the sound of trumpet, praise him with the psalteries of an harp. He said we should give thanks to God, to praise him with tambourine. Lift your voice, let everything that's in you. Gbogbo tó wà nínú mi ṣá máa kọrin ayọ̀. Gbogbo tó wà nínú mi ṣá máa gb'Olúwa ga. Gbogbo tó wà nínú mi ṣá máa kọrin ayọ̀. Gbogbo tó wà nínú Ga sẹ́. Gbogbo tó wà nínú mi ṣá máa kọrin ayọ̀. Gbogbo tó wà nínú mi ṣá máa lórí ẹbí, lórí ọmọ sẹ́. Gbogbo tó wà nínú mi ṣá máa kọrin ayọ̀. Gbogbo tó wà nínú mi ṣá máa gbólúwàgà, gbólúwàgà, gbólúwà rẹ̀ ga. Bó wà nínú mi ṣá máa kọrin ayọ̀. Gbogbo tó wà ní inú mi ṣá máa gbólúwa ga. Lift your voice. Let everything that's in you begin to praise him and worship him for the greatness of God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá ètò orí gbà yẹn. Dúpẹ́ fún àánú tó tọ̀ ọ́ wá. Dúpẹ́ fún ọwọ́ agbára tó kàn ọ́ o. Thank him, thank him. Dúpẹ́ fún ìwà láàyè rẹ. Àyàyà masando yabagaba. Dúpẹ́ fún ìwà láàyè rẹ. You are láàyè. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Mo jẹ bàbá lọ́pẹ́. Mo jẹ bàbá lọ́pẹ́ o. Nígbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí i pé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Mo jẹ́ lọ́pẹ́. Mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Nígbà tí mo rò iṣẹ́ ìyanu bàbá láyé mi lórí iṣẹ́, mo rí i pé mo jẹ́ Jésù mi lọ́pẹ́ rẹpẹtẹ. Dúpẹ́, gbèsè ọpẹ́ rẹ pọ̀ níwájú Olúwa. You can't thank him enough. Even a thousand tongues is not enough. Kó o ní ẹgbẹ̀rún ahọ́n, a thousand lips, a thousand tongues is not enough to worship what the Lord has done for you. Oore ọ̀fẹ́ ńlá, ọba tó pa ọmọ tó bá ọjà jẹ́, ó tún jí sí ìmọ́lẹ̀ ayé, oore ọ̀fẹ́ tó fún ọ. Father, I thank you. Thank you, Lord Jesus. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run bí tá a bá ti ṣẹ̀ ẹ́ o, Olúwa dáríjì. Ó ní ọwọ́ rẹ̀ kò kúrú, bẹ́ẹ̀ ni etí rẹ̀ Ọlọ́run kò sì wúwo. The hand of the Lord is not short, neither his ear is heavy. Okay, níbo ni ẹ̀bí wa ti wá? Ọlọ́run sọ pé on my side there is no problem. Now it has to be the side of a man himself. Ọwọ́ ènìyàn ló ti wá. Ó sọ pé ọwọ́ tòun tó yẹ pé ń tọwọ́ tòun kò kúrú, bẹ́ẹ̀ ni pé kò ń gbàdúrà, etí òun ò wúwo, ó ní kò sì wúwo. Ó ní ṣùgbọ́n the iniquity, ẹ̀ṣẹ̀ wa, iniquity of our heart, iniquity of our life, ẹ̀ṣẹ̀ wa, àìṣedédé wa, àtẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tó, transgression, trespassing against what God has said to us not to do. Ẹ ká sọ ẹ̀ṣẹ̀ àìmọ́mọ́, it purposely sinful heart before the Lord. But let's go before him. There's forgiveness in the hand of him. Let's acknowledge those sin to this morning. Lóru èní, ẹ ká mú ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ níwájú Olúwa, kí a sì bẹ̀rẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọlọ́run, mo dẹ́ṣẹ̀ o, mo ṣẹ̀ sí ọ o. Father, I have sinned against you and I come to you. Mo tọ̀ wá, mo tọ̀ wá lórí ìtẹ́ àánú rẹ ní. Ask him to have mercy on you. Ṣàánú fún ayé mi. Ẹ pe orúkọ Jésù, ṣàánú fún ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ṣàánú fún mi. Jẹ́ ráàánú rẹ gbà, bàbá. Let my life receive your mercy. Olúwa, jẹ́ kí n lórí ọ̀fẹ́ rẹ fún mi lónìí. Let your grace locate me. Jẹ́ ráàánú rẹ gbà. Olúwa, dáríjì mi. Olúwa, yọ́nú sí mi. Olúwa, dáríjì mi. Olúwa, yọ́nú sí mi. Olúwa, dáríjì mi. Olúwa, yọ́nú sí mi. Somebody, the Lord should forgive you. The Lord should kapata yabakaba. Le sonto le mekelebo. Rapati kelebo. Masoko telea. Let God be compassionate upon your life in the name of Jesus. Olúwa, dáríjì mi. Olúwa, yọ́nú sí ayé mi. In Jesus' name, our Lord, we pray. Orúkọ Jésù dáadáa. Now give me the spirit of you. Olúwa, fún mi ní ẹ̀mí rẹ láàárọ̀ yìí.
In the spirit of him, you can able to do what God demands of you. Nínú ẹ̀mí rẹ̀ lèyàn lè ṣe ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ wa. Ẹ ká pe orúkọ Jésù. Ẹ̀mí rẹ̀ jọ̀ọ́ wọnú ayé mi lọ. Lord, give me your spirit. Olúwa, ẹ̀mí rẹ̀ kó wọnú ọ̀nà mi. Let your spirit enter into my heart. Ẹ̀mí rẹ̀ kó wọnú ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Máa bọ̀ Jésù, máa bọ̀. Ẹ̀mí Mímọ́, máa bọ̀. Kó wá tú ayé mi ṣe. Agbára ẹ̀mí máa bọ̀ nínú ayé mi. Ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ sínú ayé mi láàárọ̀ yìí o. Ìkàpà, let God refill you. Let God refresh you. Ní orúkọ Jésù. Let God refill you. Let God refresh you. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹ̀mí mọ́ Ọlọ́run wọnú ayé mi. Ẹ̀mí mọ́ Ọlọ́run wọnú ọ̀nà mi. Ẹ̀mí Ọlọ́run wọnú ọ̀nà mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ wọnú ayé mi. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú ọ̀nà mi. Ẹ sọ dàdúà that the spirit of the living God. Bóyá wá kúnnú ọkàn mi o. Wá kúnnú ọkàn mi. Wá kúnnú ọkàn mi. Àdàbọ̀ ọ̀run sọ̀kalẹ̀ balẹ̀ ayé mi. Ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. The example of many things in life, like our car, give us the unique things to do. Ó fún wa ní or things to know. When you have a car and you are driving a car, at one point in time, you like to do the oil change. Like to do the oil change of that very car, and also you want to service the car. And when you do the oil change of a car, or you service that very car, it's going to sound better, move faster, drive better. The same thing, our life also want to be refreshed every day, because Satan is not coming with yesterday's strategy. He's not coming the yesterday plan. He's coming with a new plan. So we must be refilled every day. Ọlọ́run láti kún wa ní gbogbo ọ̀nà. Your spirit need to be refreshed every day. It's everyday thing that God will refresh His spirit in us. Yesterday battle is different from today battles. Ìjà àná ó yàtọ̀ sí ìjà òní, but kò sí ìjà náà tí agbára Ọlọ́run ò ká. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáwọ́ agbára rẹ lé mi ní ọ̀tun. Empower me afresh this morning. Agbára rẹ ní ọ̀tun. Olúwa, ọjọ́ wọnú ayé mi wá afresh. Ó màkáìlì màsáìlà. Ẹ pe orúkọ Jésù. Agbára Ọlọ́run ní ọ̀tun tó lè mú ọ rìnrìn àrìn ayé tí ò jẹ́ kójú tì ọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Agbára yìí kó wọnú ayé mi wá. Can you lift your voice and begin to pray that Lord should refresh you with his power? Agbára tòkè ọ̀run wá sọ̀kalẹ̀ wá, gbé ayé mi wọ̀, gbé ayé mi wọ̀. Ó yá, ó yá, ó yá, màmá, pé orúkọ Jésù. Agbára tòkè ọ̀run wá bàlẹ́ ayé mi o, bàlẹ́ ọ̀nà mi, bàlẹ́ iṣẹ́ mi. Let God refresh you, refill you with his fire. Ó dáná ọ̀tun sínú ayé rẹ lónìí. Ó màkàdà bàgàbà lóṣòǹtólẹ́mẹkẹlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù kí ọ̀fọ̀ òkùnkùn má bàa bà ọ́. Ìtàtàtàyàbà, agbára látòkè ọ̀run wá ní orúkọ Jésù kó wọlé wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wẹ́rí wẹ́rí ò wẹ́rí mi o, Ọlọ́run mi. Oníwẹ̀rí wẹ́rí ò wẹ́rí mi o, bàbá kò rí mi mọ́ gbà bọ̀dé o, wẹ́rí mi o. Ó yá o, wẹ́rí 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 mi o, Ọlọ́run o, wẹ́rí wẹ́rí o wẹ́rí mi o, kábíyèsí kò rí mi mọ́ gbà bọ̀dé, wẹ́rí mi o. Ó yá, ó yá o, alágbára gíga kó wẹ̀rí rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Ó yá, ó yá, kó wẹ ayé ọmọ rẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, kó bà gbogbo ìbùkún jẹ́nu ayé rẹ o, nínú ilé rẹ o. Sọ fún Ọlọ́run, wẹ́ẹ̀rí wẹ́rí o, wáyé mi o, ó fẹ́ àtúnṣe. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o, bóyá o, orí mi Gbàbọ̀dé wẹ́. Óyá, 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 óyá. Wẹ̀rí, wẹ̀rí o, wẹ̀rí mi o, Ọlọ́run o. Wẹ̀rí, wẹ̀rí o, wẹ̀rí mi o, Ẹlẹ́dàá mi, orí mi mọ́ gbàbọ̀dé, wẹ̀rí mi o. Orí rẹ ò ní gbà, ayé rẹ kọ̀. Àbọ̀dé ikú, orí rẹ kọ̀. Óyá, óyá. Àbọ̀dé àìsàn, orí rẹ kọ̀. Gbogbo agbára kágbára kó tẹríba níwájú rẹ lọ́wọ́lọ́wọ́. Ayàyàyàyà. Gbogbo ìmọ̀kímọ̀ kó tẹríba ní orúkọ Jésù. Bàbá, wẹ̀rí, wẹ̀rí o, wáyé mi o, Ọlọ́run o. Wẹ̀rí, wẹ̀rí o, wẹ̀rí mi o, Ẹlẹ́dàá mi, orí mi máa ń gbàbọ̀dé wẹ́ bóyá kó bẹ̀rí dànù sẹ́. Wẹ̀rí, wẹ̀rí o, wẹ̀rí mi o. Wẹ̀rí, wẹ̀rí o, wẹ̀rí mi o. Orí mi máa gbàbọ̀dé, wẹ̀rí mi o. Kò ní sẹ́, ayé mi máa gbàbọ̀dé, wẹ̀rí mi o. Óyá, óyá o, orí mi máa gbàbọ̀dé, wẹ̀rí mi o. Orí ọmọ rẹ, orí wa máa gbàbọ̀dé, wẹ̀rí mi o. Orúkọ Jésù, Olúwa dáwọ́ agbára lórí mi lónìí. Mo ní ayé máa fi ń lórí èèyàn ni. Orí ẹlòmí, orí ẹlòmí àkàṣe ẹ̀. Ṣùgbọ́n agbára ńlá tí máa yí ibi dànù, agbára tí máa ń ba ibi jẹ́, agbára tí máa sọ ibi di òfo nínú ayé ẹni. Olúwa wẹ orí mi lónìí. Dáwọ́ agbára ọ̀run lé mi. Ah, màkàí màsáì dàbàsíra. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ìwọ orí mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè. Ìwọ ayé mi ò gbọ́dọ̀ gbà á. Ìwọ ayé ọmọ mi ò gbọ́dọ̀ gbà á. Ilé mi ò gbọ́dọ̀ gbàbọ̀dè. Bọ́dún yìí fẹ́ parí, mi gbọ́dọ̀ sunkún. Ìdáyà mi kò sádàyàbà lòṣìndòrì mi kò pẹ̀lú sẹ̀tẹ̀. Ẹ bí orúkọ Jésù. Orí mi yìí kò gbọ́dọ̀ gbàgbé ikú àìtọ́jọ́. Àǹdáyà màkú ṣàtà. Kò gbọ́dọ̀ gbàgbé àìbọ̀dé àìsàn àṣetì. Ẹ bí orúkọ Jésù. Olúwa yí ibi dànù lórí mi lónìí. Somebody pray. Lórí ayé àwọn èèyàn yìí. Olúwa yí ibi dànù. Olúwa yí ibi dànù. Olúwa yí ibi dànù. Nínú ilé wa lónìí. Olúwa yí ibi dànù. Ní ọ̀nà wa lónìí. Olúwa yí ibi dànù. Azalọ ìtòyànádàyà ṣàtórí mèsìlíà. Ẹ bí orúkọ Jésù. Ò gbúdọ̀ sunkún o. Ìdáyà bàkàbà. Ohun ẹ̀kọ́ ò gbúdọ̀ wọlé tọ̀ wá. Ẹ bí orúkọ Jésù. Orí mi ò gbúdọ̀ gbà. Ayé mi ò gbúdọ̀ gbà. Èlíànà màkó pẹ̀tẹ́. Sọ fún Jésù, orí mi kọ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pọ orúkọ Olúwa, dá padà. Send it back to sender. Ogun tí ayé rán sáyé mi, ọfà òkùnkùn nínú ayé mi, ẹ̀mí má bá mi dá padà. Ẹ pe orúkọ Jésù, kò gbúdọ̀ bà ọ́. Ẹ ò kò gbúdọ̀ ẹ kò wàhálà rẹ̀, wàhálà ọfà gan na no be joke. Gbàtí tọ́lọ̀ ọ̀rọ̀ tẹ̀sí rí pé kò lè borí ayé rẹ̀, ṣùgbọ́n wàhálà abẹ kò gbúdọ̀ wọlé ni, mọ́jọ wọlé ló dáa. Láti lè jáde yẹn difficult díẹ̀ o. That's why you need to stay awake in the spirit. You stay awake in the spiritual life to talk with God. Hallelujah. Mo ní tó bá wọlé, à ó ṣe díẹ̀ láti jáde o, torí òun náà fẹ́ múlẹ̀ ń bẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kó má wọlé yẹn ló dáa. Prevention is better than cure. As you applying the physical, also it's applying the spirit. To prevent things is better for that thing to happen to you and you want cure for it. And that's why many of us, what we need in life, we are looking for cure. We have allowed many things to enter into our life. Àti gba many things láyè. Now we are just looking for cure now. But it's better to secure yourself, to protect, that we are looking for cure. And how do you protect yourself? Now, by commune with God, by fellowship with God, and being a friend of God. The Bible make me to understand in the Word of God, it said the secret of the Lord, only àṣírí Olúwa, is with them that fear him.
He knows everything about our life. Ó mọ ohun gbogbo nípa ayé wa. He sees all things. Hallelujah. You see, if ó ní ogun ajá nílùú, God is aware of it. Kò sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé Ọlọ́run màmá ń pa kínní yẹn. Irọ́ ni gbogbo, kò sí nǹkan tó, whether good or bad. Òsèlè tọ́lọ́run ò involve. Ó mọ̀ ọ́n bẹ́ẹ̀, ó lè má ṣe o, torí kò kì í ṣe ibi. Ọlọ́run ò kì í ṣe ibi, kò ń ṣe ìka ènìyàn. Sátánì ló lu bí èèyàn. Ọlọ́run ò kì í ṣe ibi. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ọfà òkùnkùn, orí mi kọ̀ lónìí. Ní orúkọ ìwọ ọfà àmúbọ́ àrọ́mọbí, ní orúkọ Jésù, gbogbo ìpín ìbànújẹ́, àá màkàí màsàyà, gbogbo ìpín ẹkún, ní orúkọ Jésù, gbogbo ìpín àṣetì, ọ̀run ẹ dá padà, ẹ yí dànù lórí mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Somebody pray. Gbogbo ìpín ẹkún, gbogbo ìpín ìbànújẹ́, ní orúkọ eléyìí tó kù dé ọkọ dùn ìfẹ́ parí nínú ayé mi o, ní orúkọ Jésù, nínú ọ̀nà mi, lórí iṣẹ́ mi, a máa ṣí ń dára bàkàtà lè kóòtù ní mi kóta. Ó gbúdọ̀ rí ìbànújẹ́ o. Ní orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ gbà á. Orí mi kọ̀ ọ́ lórúkọ Jésù. Begin to reject it, because I've hid myself under the wings of the shadow of the Almighty, and I have a I cover myself with the blood of the Lamb in the that was slain for me on the cross of Calvary. Matori meketelebosha. Mokori mesidaba. Oya, gbogbo bí ojú ọ̀nà, gbogbo inú ayé bẹ̀rẹ̀ sí yìí dànù. Somebody prayed. Somebody prayed. Somebody prayed. Somebody prayed. Lift your voice and pray. Sọ́dàdúà, sọ́dàdúà, sọ́dàdúà. Ó yẹ yí bí dànù. Ẹ bá wo bí jẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ gbogbo iṣẹ́ tí ọ̀tá ti parí lórí ayé mi, ọ̀run bẹ̀ sí bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti parí iṣẹ́ ẹ̀ nípa bẹ́ẹ̀ ni wọ́n ti finish ẹ̀, wọ́n ti finish iṣẹ́ ẹlòmíì yẹn. Ẹlòmíì, wọ́n ti finish iṣẹ́ ẹ̀ lóru àná, àárọ̀ ẹ̀ ló máa jẹ́ kó ṣẹlẹ̀. Ó ní, "Woe to him that sit on his bed, having evil thought in the morning that he will manifest it." Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti parí iṣẹ́ ẹ̀ lóru, wọ́n ti fi àárọ̀ akẹ́rẹ́ kó yẹ kẹtẹ ni yáyáyá. Bẹ́ẹ̀ ni kò ṣe gbogbo èèyàn tó ṣubú náà tẹ́ pé wọ́n ló kú náà ní ọ̀tá pa o. Àìkíyèsára, àìtọ́jú ara. I don't really believe that. Pa máa yẹn ó dẹ̀ rìn lọ títí bẹ́ẹ̀, ó kò dédé ṣubú, ayé ló tọ́, ayé ò tọ́ fà sí, kò check ara rẹ̀ rárá ni. I don't really believe that. I know ọwọ́ ayé wà. I'm not saying that, I'm not denying that, but bẹ́ẹ̀ ni pé àwọn rí láàárọ̀, ara ẹ̀ dẹ̀ lè pánpánpánpán, ara ẹ̀ lè pánpánpán láàárọ̀, tẹ́ pé nǹkan kan ṣe ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu nǹkan mìíràn ṣe, tẹ́ pé by ignorant or you are not checking yourself medically, you are not seeking, you are not going for check up. Olúwa ló máa wò mí sàn, Olúwa lágbára mi. Ah, má tanra rẹ o. Ọlọ́run ti fún dókítà lọ́gbọ́n. Ohun tó bá ń gbàyàn là, tó máa ń save ẹ̀mí, Ọlọ́run ló ti fẹ́ save ẹ̀. Sátani, báwo Sátani ṣe fẹ́ save yàn? Gbogbo ohun tí dókítà ní yẹn kò ṣe fún Sátani o, kò ṣe Sátani lórí o. Any medical area to save life is not coming from Satan o. Èṣù ò lè ṣe, Ọlọ́run náà ni. He put all those things. So I know that pé ẹnìkan wọ́n rí láàárọ̀, bó ṣe rìn lọ ṣe ẹ bá ní máa ẹ̀ẹ́dẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán nísìnyí ni ó máa yà rẹ̀ pé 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 nǹkan lè máa ṣe lára tí ò take up. Mo sọ pé you are just like a engine tí ò take care, like you are not looking onto yourself, you are not doing everything. As you are getting old, you just wẹ́rẹ́kẹ́tẹ́ ni o tí wọ́n ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. He said, "Be wise." Ọlọ́run sọ fún wọn pé be wise, be wise, be wise. In that area you put yourself, and not only that, some people have put medically only alone. Ah, everything just, oh, medical, without God, that person also is going to end up in failure at the end. But with God on with you and the wisdom of God in your life to apply it to your daily life, to your health, it will save your soul. Yóò gbà ọ́ là. You apply the wisdom of God to your life, it is going to save your soul. Not only ọkọ̀ dúró lókè ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní nǹkan mìíràn ṣẹlẹ̀ míì, wọ́n ní kó lọ sí church. Irú church doctor ní kẹ́ lọ. Ah, ṣé pastor kílẹ̀ ẹ̀gbọ́n lọ́wọ́ gbogbo lọ́wọ́? You go to doctor first and check you and do it well. Kí ni kan ṣe mọ́ ẹ, ṣùgbọ́n ní kí á ń gbé lọ church ta ló tiẹ̀ ẹnìkan ló ṣe, ẹnìkan ló bá mi sọ̀jọ́ fi sẹ́yìn pé Nǹkan kan ṣe nìkan, mo ní à wọn náà gbé lọ ṣọ́ọ̀ṣì. Mo ní kí lẹ fẹ́ lọ gbé ṣọ́ọ̀ṣì, kí lẹ fẹ́ lọ gbé, kí lẹ fẹ́ gbé ẹni lọ ṣọ́ọ̀ṣì fún? Ẹ wọ́n ní kí mo ní nǹkan tó ń ṣe ní mi rò bọ́rọ̀ ṣọ́ọ̀ṣì lílé yìí o. Ọ̀rọ̀ pé kó lọ sọ̀rọ̀ dókítà pẹ̀lú àdúrà, pẹ̀lú ìwòsàn. Ẹ o, agbára Ọlọ́run yóò sàn. Hallelujah. So nǹkan míì, Ọlọ́run ti fún yàn ní ọgbọ́n. Apply it. Apply. Ọlọ́run dẹ̀ lè heal supernatural. Ọlọ́run máa heal supernatural. Ọlọ́run dẹ̀ máa lo ọ̀nà láti wòyàn sàn. Praise the Lord. I believe both. Nítorí Ọlọ́run náà ló fún yàn ní ọgbọ́n, èṣù kọ́ ló fún wọn o. Bẹ́ẹ̀ ni. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ìpinnu òkùnkùn fún ayé mi, ríkà pàtàkì, gbogbo agbá tó fẹ́ pa mí lẹ́kùn, ní orúkọ gbogbo tó parí iṣẹ́ ayé mi sí, Ọlọ́run bẹ̀ sí bàjẹ́ lónìí. My Father, begin to destroy it. Gbogbo tó parí iṣẹ́ ọmọ mi sí, ní orúkọ Jésù. Àyàyà màkúsàtè, sọ fún Ọlọ́run láàárọ̀ yìí, Olúwa bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo tó parí iṣẹ́ ayé mi sí, Ọlọ́run bẹ̀rẹ̀ sí yí dànù. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Mi gbọ́. Orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yá. Ibi tí ọ̀tá parí iṣẹ́ ayé mi sí o, mòtórí àmàkàtà, ibi tán dè má, ibi tán so má, ní orúkọ Jésù, ibi tán ti gbèrò rẹ̀, Olúwa bẹ̀rẹ̀ sí tú wọn ká. Bá ṣe òkùnkùn jẹ́ nínú ayé mi. Destroy the work of Satan in my life. Can you pray that prayer? Ẹ bà iṣẹ́ òkùnkùn jẹ́ ní ọ̀nà mi ní orúkọ Jésù. Ẹ bà iṣẹ́ òkùnkùn jẹ́ ní ayé mi ní orúkọ Jésù. Ibi tó sápamọ́ sí, ibi tó sápamọ́ sínú ayé ọmọ mi, ibi tó sápamọ́ sí lórí iṣẹ́ mi, lórí ilé mi, ẹ bẹ̀rẹ̀ sí bàjẹ́ ní orúkọ Jésù. Ẹ sọ gbogbo ìmọ̀ fà ọ̀tá dòfo nínú ayé mi, èrò wọn lórí ayé mi, ní orúkọ Jésù. Ọ̀run bàjẹ́, ọ̀run bàjẹ́, ọ̀run bàjẹ́, ọ̀run bàjẹ́, ọ̀run bàjẹ́ orúkọ Jésù. Olúwa bàjẹ́. Ask the Lord to destroy gbogbo àbọ̀ òkùnkùn ní ọ̀nà mi lónìí, lórí ilé mi, lórí ayé mi, lórí ayé àwọn èèyàn yìí. Ọ̀run bàjẹ́ ní orúkọ Jésù. Orúkọ Jésù dáadáa. Ó yá kọ́lọ́run kó bẹ̀ sí bàjẹ́. Gbogbo ọwọ́ kọ́wọ́, jáde, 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 jáde. Gbogbo ọwọ́ ìkorò, gbogbo ọwọ́ ìbànújẹ́, gbogbo ọwọ́ àṣetì, gbogbo àìrólóore, àìtẹ̀síwájú fún òun la ìdáyàdàgàdà dòkó bilẹ̀gẹ̀lẹ̀gẹ̀lẹ̀ bọ̀ làṣíndò lẹ̀gẹ̀lẹ̀ bọ̀. Ó yá bàjẹ́. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Orúkọ Jésù, kó bẹ̀ sí yí dànù. Begin to destroy the plans of evil concerning my life. Gbogbo ètò òkùnkùn lórí ayé mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ẹbọ tí ọ̀tá rú, Olúwa má jò ó gbà lórí ayé mi. Ẹbọ tí ọ̀tá rú, ẹbọ tí ọ̀tá rú, Olúwa má jò ó gbà lórí ilé mi. Ẹbọ ọ̀tá, ẹlòmíà, ọ̀tá mi ó ń gbàwẹ̀, ọ̀tá mi náà rúbọ bẹ́ẹ̀ pé káyé ẹni bí lè bàjẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ. Ọ̀tá mi náà rúbọ, sacrifice. Ẹ lọ gbé ẹbọ yìí, ẹ lọ ṣe nǹkan báyìí. Gbogbo ẹbọ tí ọ̀tá mi ń rú láti sọ ayé mi mọ́lẹ̀, gbogbo ẹbọ tí ọ̀tá ń rú láti dọ̀nà mi rú, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá ń bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi sọ di asán. Ó yẹ ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ah, makali masaida moshindo lemekelebo. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ẹbọ tí ọ̀tá rú o, ìkadà yabaga, láàárọ̀ lórí ayé mi, láàárọ̀ lórí iṣẹ́ mi, Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí bàjẹ́. Olúwa sọ di asán ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Ọwọ́ rẹ̀ dà? Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ ń ó yá gbàdúrà. Jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Ọlọ́run mi, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Ọ̀rọ̀ ara wọn ṣera wọn, jẹ́ ń gbélé gbọ́. Ọlọ́run kò lè gbé wọn lórí ayé rẹ. Gbogbo agbára agbára tó kóra wọn jọ, ọmọ mímọ́ kó tú wọn ká.
Kóra wọn jọ láti ṣe mí léṣe. Ó yá, jẹ́ n gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Ó yá, gbàdúrà. Jẹ́ n gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe wá léṣe. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ n gbélé gbọ́. Kóra wọn jọ láti pa wá lẹ́kún o. Wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Jẹ́ n gbélé gbọ́. Olúwa, bà mọ̀tá jẹ́. Destroy every plans of enemy. Ẹ sọ mí di ẹni òmìnira lónìí. Ní orúkọ Jésù, ẹ sọ dàdúà. Olúwa, sọ mí di ẹni òmìnira lónìí. Ọlọ́run, sọ mí di ẹni òmìnira lónìí. Ẹ jẹ́ kí n di ẹni òmìnira lọ́wọ́ agbára àṣetì, lọ́wọ́ agbára. Ẹ sọ mí di ẹni òmìnira lọ́wọ́ ogun àmúbọ́ ní orúkọ Jésù. Somebody pray that prayer. Ìdáyàbá kó sàtóyàbá. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ mí di ẹni òmìnira ní orúkọ Jésù lọ́wọ́ páńpẹ́ àwọn alágbára ènìyàn. Ẹ sọ mí di ẹni òmìnira ní orúkọ Jésù. Can you lift your voice and begin to pray? Kí ẹni mọ Ísírẹ́lì kó sọ ẹ́ di ẹni òmìnira. Olúwa, sọ mí di ẹni òmìnira. Ẹ sọ mí di ẹni òmìnira ní orúkọ Jésù lọ́wọ́ ogun tó di ayé mi mú. Ẹ pe orúkọ Jésù lọ́wọ́ ogun tó ń bá ayé mi jà. Ẹ sọ fún Ọlọ́run, ẹ sọ mí di òmìnira ní orúkọ Jésù. Ẹ sọ mí di òmìnira. Ah, makaili masaira matori mesondo lebegaba matori mesonto lebegelebo. Ẹ pe orúkọ Jésù dára. Ẹ sọ iṣẹ́ mi di iṣẹ́ òmìnira lónìí. Iṣẹ́ mi kò ní òmìnira o. Ní àṣetì ò gbúdọ̀ jẹ́ ti ọ̀nà rẹ mọ́. Àmúbọ̀ ò gbúdọ̀ jẹ́ ti ọ̀nà rẹ. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ mí di ẹni òmìnira nípa agbára àjíǹde o. Ẹ sọ ayé mi di ẹni òmìnira. Ẹ sọ ọ̀nà mi di ẹni òmìnira. Ẹ sọ iṣẹ́ mi di ẹni òmìnira. Ẹ sọ ilé mi di ẹni òmìnira. Ẹ sọ ayé ọmọ mi di ẹni òmìnira ní orúkọ Jésù. Òmìnira kó wọnú ayé rẹ lọ. Òmìnira Jésù kó wọnú iṣẹ́ rẹ lọ ní orúkọ Jésù. Olúwa kó sọ yín di ẹni òmìnira. Olúwa kó sọ yín di ẹni òmìnira. Olúwa kó sọ iṣẹ́ yín di ẹni òmìnira. Olúwa kó sọ ilé yín di ẹni òmìnira. Olúwa kó sọ ọ̀nà yín di ẹni òmìnira ní orúkọ Jésù. Ẹni máa ń sọ kó sọ yín di ẹni òmìnira. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ sọ fún àkókò yìí tó, ẹ gbére ayé mi lé mi lọ́wọ́. Ẹ jẹ́ rógo mi lò. It's time, O God, release my blessing for me. Ẹ gbére ayé mi lé mi lọ́wọ́. Ẹ gbé ògo mi lé mi lọ́wọ́. Ẹ jẹ́ kí n rí ògo lò. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi rí ayé mi. Ẹ fún àwọn ọmọ mi rí ayé wọn. Ẹ fún ọkọ mi rí ayé rẹ̀. Ẹ fún aya mi rí ayé rẹ̀. O gbúdọ̀ ṣekú rẹ̀ tẹ̀ mọ́ o. Aya bagabagaba. Ayé rí ò gbúdọ̀ sí lójú kan. Ẹ fún mi rí ayé mi. Somebody pray that prayer. Ẹ fún mi rí ayé mi. Ẹ gbé ògo mi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ fún mi rí ayé mi. Somebody pray. Ó dà kí Ọlọ́run kó gbé ògo lé ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Bí kí ẹni máa ń sọ́ọ̀lì kó fún ọ ní rí ayé ẹ. Rí ayé mi tọ̀ mí wá o ní orúkọ Jésù. Rí ayé mi lórí ọmọ tọ̀ mí wá. Rí ayé mi lórí iṣẹ́ tó ayé mi wá. Ẹ pe orúkọ Jésù. Ó yá, gbàdúà. Rí ayé rẹ ní ọ̀nà gbogbo kó tó ayé mi wá. Ẹ fún mi rí ayé mi. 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 Ẹ fún mi rí ayé mi ní orúkọ Jésù. Ẹ fún ọmọ mi ní rí ayé wọn. Àwọn ọmọ mi, ẹ fún wọn rí ayé wọn. Ẹ fún mi rí ayé lẹ́nu iṣẹ́ yìí. Ẹ fún mi rí o, iṣẹ́ ò gbúdọ̀ dìṣẹ́. Ẹ fún mi rí ayé mi lórílẹ̀‐èdè yìí. Ẹ fún mi rí ayé mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, láàrin ẹbí, ẹ gbé rí ayé mi lé mi lọ́wọ́. Láàrin ọ̀rẹ́, ẹ gbé rí ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ìwà àmúbọ́ jáde. Ìwà agbára ìdènà jáde. Ó yá, ó yá, ó yá, bó orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí n rí bá ti ṣe, jẹ́ kí n rí ọ̀nà gbígbà láyé mi. Ìwà agbára tí máa ń dí ọ̀nà máa yí ẹni, ẹ pòórá. Ẹ jẹ́ n rí bá ti ṣe, ẹ jẹ́ n rí ọ̀nà gbégbà débẹ̀ síbi ayọ̀ mi. Ẹ sọ dàdúà orúkọ Jésù. Ó yá, ó yá, lift your voice. Ah, makunda yabagaba. Ó yá, ó yá, ó yá. The Lord God of heaven to make a way for you. Indoye mesiraba. Ó yẹ sọ dàdúà. Ẹ jẹ́ n rí bá ti ṣe o. Ẹ jẹ́ rọ́nà gbégbà lórí ọmọ mi, lórí aya mi. Ẹ jẹ́ rí bá ti ṣe. Ẹ jẹ́ rọ́nà gbégbà.
Ẹ pe orúkọ Jésù nínú ọdún yìí. Olú Ọlọ́run alààyè, ẹ jẹ́ rí bá ti ṣe, ẹ jẹ́ kí n rọ́nà gbégbà ní orúkọ Jésù lórí ilé mi. Ẹ jẹ́ rí bá ti ṣe, ẹ jẹ́ rí ọ̀nà gbégbà. Níbo lẹ wà sẹ́? Àá làkàlì àná àá ṣàdólì àgàdàbà lèkóńtò lèbèkélìbà lòṣìǹdò lèbèkélìbò. Ẹ jẹ́ kí n rí bá ti ṣe o, ẹ jẹ́ kí n rọ́nà gbégbà nínú ọdún yìí. Ó yẹ kí débi ayọ̀ rẹ o, ó yẹ kó débi ayọ̀ rẹ ní ó yẹ kó ohun ayọ̀ ṣẹlẹ̀ ní ayé ẹ. Things of joy must happen in your life ní orúkọ Jésù. Ó lọ kí ohun ayọ̀ kó tẹ̀ yín lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run mi o, ẹ jẹ́ kí n rí bá ti ṣe o, ẹ jẹ́ kí n rí ọ̀nà gbégbà. Ọlọ́run mi, ẹ jẹ́ kí n rí bá ti ṣe. Níbo lẹ wà? Ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ní orúkọ Jésù, ẹ jẹ́ kí n rí bá ti ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí ẹ sọ fún Ọlọ́run, ìròyìn ayọ̀, good news, ẹ jẹ́ kó kan ayé mi náà. Ẹ jẹ́ kí ìròyìn ayọ̀ kó kàn mí láyé. Olúwa, ẹ jẹ́ kí ìròyìn ayọ̀ kó kàn mí lórí ọmọ mi. Ayé mi ń retí ẹ̀, ayé mi ń béèrè fún. Èmi náà fẹ́ gbọ́, mo fẹ́ wọnú ẹ̀ lọ. Èmi náà fẹ́ mọ bó ṣe rí. Mo fẹ́ mọ ohun tó ń pè ní ìbùkún o. Èmi náà fẹ́ mọ ohun tó ń pè láyọ̀. Mo fẹ́ mọ ohun tó ń pè ní ìgbéga. Mo fẹ́ mọ ohun tó ń pè ní agbára rẹ̀. Ìwọ ìròyìn ayọ̀, ó yá, wọlé tó ayé mi wá. Ó yá, Ọlọ́run, sọ́dàdùà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìròyìn ayọ̀ kó wọlé tó ayé mi wá. Níbo lẹ wà? Ní orúkọ Jésù, ìròyìn ayọ̀, ní orúkọ Jésù, ìròyìn ayọ̀ wọlé tó iṣẹ́ mi wá. Lẹ́nu iṣẹ́, ẹ jẹ́ kí ìròyìn ayọ̀ wọlé tọ̀ mí wá. Good news must come this year, good news this month. Ní orúkọ Jésù, ìwọ ìròyìn ayọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Màtótótó tẹkẹtẹkẹtẹ àyàyàyàyà kàpàtà ṣètòrí mi kòtò kàpà lè sẹ́ńdọ̀ lébékelébọ̀. Sọ fún Jésù lọ́wọ́, ìròyìn ayọ̀ fún mi o lórúkọ Jésù. Àdáyàbà, ibi mo ti ń retí ìyanu, ìròyìn ayọ̀ wọlé wá. Ibi mo ti ń retí ìyípadà fún rere, ó yá, kó wọlé wá ní orúkọ Jésù. Làpàtólì àmàkòpàtó màṣíndòlè kẹlẹ́bà làkẹ́ńdòlè mẹ́kúndẹ́gà màṣíndòlè bẹ́kàbà màsẹ́ńtòlè bẹ́kàbà màsẹ́ńtẹ̀lẹ́bàkàbà màsẹ́ńtẹ̀lẹ́bọ̀ màsẹ́tòtòlẹ́bẹ̀ màṣíkẹtẹlẹ́bọ̀ màṣíkòrabà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Bàbá yóò bá mi ṣe, ọwọ́ rẹ̀ dà, yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe lórí ọmọ o, yóò ṣe yẹ fún ọ, yóò bá yín ṣe, yóò ṣe tèmi fún yín. Ọba tí kì í dojú tàwọn tí ẹ̀ ṣe, yóò ṣe tèmi fún mi. Óyá óyá, yóò bá mi ṣe o, yóò ṣe tèmi fún mi nínú ọdún yìí, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Bàbá, ọba tí kì í dojú tàwọn tí ẹ̀ ṣe, yóò ṣe tèmi fún mi. Yóò bá ọ ṣe o, yóò ṣe tiọ fún ọ lórí ọmọ o, yóò bá ọ ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, yóò ṣe tèmi. Ó yá, gbàdúrà. Yóò bá mi ṣe, ẹlẹ́dàá mi yóò ṣe tèmi fún mi, yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, yóò ṣe tèmi fún mi. Yóò bá ọ ṣe, yóò ṣe tèmi fún ọ. Ọlọ́run mi yóò bá mi ṣe, yóò ṣe tèmi fún mi. Ọba tí kì í dojú tàwọn tí ẹsẹ̀, yóò ṣe tèmi fún mi. Ẹ porúkọ Olúwa, ìbéèrè mi, ẹ dá mi lóhùn. Upon my request, heaven answer me. Lórí ìbéèrè mi lórí ayé mi, Olúwa dá mi lóhùn. Èmi náà fẹ́ dìde, èmi náà fẹ́ ró ohun ayọ̀, èmi náà fẹ́ mọ tán pè ní ìbùkún, mo fẹ́ mọ̀ tán pè ní àṣeyọrí. I want to know it. Mo fẹ́ mọ̀ tán pè ní ẹ bẹ́ẹ̀ ni. I want to know what is called family, ẹbí ẹ, kí wọ́n náà lè produce láyé. Èmi náà fẹ́ rí ọmọ gbẹ́jọ́, mo fẹ́ rí ọmọ pè ránṣẹ́. Ẹ bá mi ṣe tèmi náà, ẹ bá mi ṣe tèmi náà, ẹ bá mi ṣe tèmi náà. Ó yá, ó yá, ó yá, kí ẹkún mi kó di ẹ̀rín. Somebody pray that prayer. Olúwa, bá mi ṣe tèmi. Ẹ lànà àbáyọ kó ayé mi o, ẹ lànà ògo kó ayé mi o.
Ẹ lànà ìbùkún kó ayé mi o. Ẹ dáwọ́lé ayé àwọn èèyàn yìí o. Ẹ gbé orí wọn sókè o. Ẹ fohùn lé wọn lọ́wọ́ o. Ẹ gbé wọn gasẹ́ o. Ní orúkọ Jésù, Olúwa kó bá yín ṣe tiyín lónìí. Ohun tó bá wá síwájú Ọlọ́run, ọ̀run yanjú ẹ. Ọjọ́ ń lọ, Olódùmarè, Olúwa yanjú ẹ. A béèrè fún àṣeyọrí, àgbà yamuyamu ìbùkún. Àádàdàdàdàdà lòṣìndò lèmẹkẹrìbà mòkó bradokapa lè ṣàndò rèmẹkàtẹ làkàndò rèmàṣídàbà. Àgbà yamuyamu ìbùkún lè tẹ́rì mẹ̀kẹ̀tẹ̀ tí máa ń bọ́ aṣọ ìyà kúrò nínú ìran. Àádàlàbàkàtà ohun ògo ńlá ìtí máa mú ayé ẹni rẹ́rìn kẹ́yìn. Ó yá, kó bẹ̀ sí ṣẹlẹ̀, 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 kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ó yá, ó yá, ó wá. Ọwọ́ ògo kó bẹ̀ sí ṣẹlẹ̀, ọwọ́ ògo kó bẹ̀ ṣẹlẹ̀. Olúwa kó daṣọ àṣírí bò yìí ní orúkọ Jésù. Ẹ lọ ṣe rere, ẹ lọ ráàánú gbà, ẹ lọ ṣe rere, ẹ lọ ráàánú gbà, ẹ lọ ṣe rere, ẹ lọ ráàánú gbà. Ìbùkún Ọlọ́run kó wọlé tọ̀ ayé yìí wá. Ẹ lọ rọ ògo, ẹ lọ rógo lò, ẹ lọ rógo lò, ẹ lọ rógo lò. Olúwa kó yà yín lẹ́nu, kó nu gbogbo omijé kúrò. Wipe away every tears, wipe away every tears, wipe away every tears. Ẹnu omijé nu, gbogbo omijé gbogbo. Olúwa nù, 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 Olúwa nù ní orúkọ Jésù. Gbogbo omijé, every tears, ọ̀run kó nù. Olúwa kó pa yín lẹ́rìn ayọ̀, Olúwa kó pa yín lẹ́rìn ayọ̀, Olúwa kó pa yín lẹ́rìn ayọ̀, Olúwa kó pa yín lẹ́rìn ayọ̀. Ohun ayọ̀ kó ṣẹlẹ̀, ohun ayọ̀ kó ṣẹlẹ̀, ohun ayọ̀ kó ṣẹlẹ̀. Let great things happen. Thank you, my Father. Ọba tí ń gbọ́ àdúrà kó gbọ́ àdúrà yín láàárọ̀ yìí. Ọba tí máa ń gbọ́ àdúrà kó gbọ́ àdúrà yín láàárọ̀ yìí. Ọba tó máa ń fi ìyanu fún ayé yín kó fún yín ní ìyanu. Ojú ò ní tì yín o. Gbogbo èèyàn yìí, ojú ò ní tì yín. Gbogbo èèyàn yìí, ojú ò ní tì yín. Gbogbo ìgbẹ́kẹ̀lé yín níwájú Olúwa kò ní já sómi. Gbogbo ìgbẹ́kẹ̀lé inú àdúrà kò ní já sómi. Ìgbẹ́kẹ̀lé inú àdúrà kò ní já sómi. Ọ̀run kò dá sí. Ẹ lọ ṣe rere ńlá, ẹ lọ ṣe rere ńlá, ẹ lọ dàgbà fún rere. Ẹ lọ dàgbà fún rere. Nìnáyà, ẹ lọ dàgbà fún rere. Ó màṣídà, ẹ lọ dàgbà fún rere. Ẹ lọ rà àánú Olúwa gbà. Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín, ẹ ní sọkún, ẹ ní banújẹ́, ẹ ní sọ̀hún rere nù. The blessing of God will locate you. The grace of the Lord will find you. In the name of Jesus, the joy of Jehovah shall be your strength. Ohun tẹ́ ẹ ń fẹ́, Olúwa kó fún yín. Ohun tẹ́ ẹ béèrè fún, Olúwa kó gbélé yín lọ́wọ́. Ọ̀nà yín kó là fún rere o. Ayé yín lórúkọ Jésù kó rà àánú gbà. Ẹ lọ ṣe rere. Ẹ lọ rí ọwọ́ Olúwa. Ẹ lọ rí àánú Olúwa. Ẹ lọ rí ìbùkún Olúwa. Ẹ lọ rí ògo Olúwa. Ẹ lọ rí ìrànlọ́wọ́ Olúwa. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín. Mẹ́gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Ọ̀sẹ̀ yìí kó múre báyìí o. Ẹ ní jáde sọ́wọ́ ikú. Ẹ ní jáde sọ́wọ́ àrùn. As you are going out this week, the Lord will go with you. The Lord will satisfy you with his goodness. Olúwa kó fi àánú rẹ̀ kó fi ayé yín ká. Kẹ́ padà pẹ̀lú ẹ̀rí, kí ẹ ní ẹ̀rí. Eléyìí tó kù kọ́dún yìí kó parí lórúkọ ayọ̀ bẹ̀ ní kẹ́ rí. Ẹ ní rí ìbànújẹ́ rẹ̀. Eléyìí tó kù kọ́dún yìí kó parí, ayọ̀ bẹ̀ ní kẹ́ rí. Ẹ ní rí ìbànújẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ohun ẹ̀rí ńlá kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yà bí ó tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àtọ̀lọ́ ẹ sọ ohun tẹ́yin fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ sọ fún láàárọ̀ yìí. Ó ní ẹni tí bá ń béèrè ló máa ń gbà. Olúwa, mo béèrè, mo lé mi lọ́wọ́. Ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Inú yín kò dùn. Ohun ọpẹ́ kò ṣẹlẹ̀ nínú ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa kúlúwa kó yọ mí súnmọ́. Agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Omi ẹ kó gba ìṣẹ́gun. Kó mú ìwòsàn wá. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ yìí. By God's grace, the prayer continue this morning. And also, if you are in Virginia here, yeah, see, there's a program coming up on this Thursday and Friday. I'm going to be there in Virginia. If you are in the area, if you are in that area of Virginia, you can also stop by at Oasis Ministry International. At Oasis Ministry International in Virginia. So you can also pop in in Virginia. Yeah. And also, end of this month in Texas, Houston, Texas again, by God's grace. There's also a program there in Houston, Texas. I'm going to post the flyer. The flyers, I'm going to post the flyer. So you can also, if you're in Houston, Texas, also you can also stop by in that program. I know Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Àdúrà yín ó gbà ó, àdúrà yín á gbà, ògo Olúwa yóò fara. Ohun tó Olúwa ṣe lénìí, ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́. Ayọ̀ jẹ́ titi yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Oore ọ̀fẹ́ Jésù Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run kó wà pẹ̀lú yín. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Stay blessed. See you in the morning. God bless you. Bye bye.